Lọ́jọ́ 25 oṣù kínní ọdún 1969, ẹ kọ́lẹ̀ dáadáa, ọjọ́ 25 oṣù kínní ọdún 1969 ní gbogbo àgbáyé ni wọ́n wárìrì nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Biafra tí wọ́n ń bára wọn ja ogun àgbà láti dá tí wọ́n ń bára wọn ja ogun àgbà ni wọ́n máa gbà láti dá ogun náà dúró fọjọ́ 2 nítorí tí akọni agbábọ́ọ̀lù ní Pele ọmọ orílẹ̀-èdè Brazil fẹ́ wá gbá bọ́ọ̀lù ní Nàìjíríà. Lọ́jọ́ tá à ń wí yìí, níbo lẹ́yìn wà? Níbo lẹ́yìn gbé? Ọmọ ọdún mélòó lẹ́yìn tàbẹ́yìn ò tí ì dáyé nígbà náà ni? Gbogbo wa pátápátá la mọ̀ pé láàrin ọdún 1967 sí ọdún 1970 ní ogun abẹ́lé àkọ́kọ́ ló fi wáyé lórílẹ̀‐èdè yìí, èyí tí à ń pè lógun Biafra, ìyẹn láàrin ìjọba orílẹ̀‐èdè yìí lábẹ́ ìṣàkóso ọ̀gágun Yakubu Gowon àtàwọn ọmọ Ìgbò tí wọ́n fẹ́ dá orílẹ̀‐èdè tiwọn sílẹ̀ lábẹ́ ìṣàkóso ọ̀gágun Dim Chukwuemeka Ojukwu tó jẹ́ ògúnnágbòǹgbò ara sójà Nàìjíríà tẹ́lẹ̀. Bákan náà, kì í ṣe ìròyìn mọ́ pé akọni agbábọ́ọ̀lù ní tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé òun ló mọ bọ́ọ̀lù gbá jùlọ nínú ìtàn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn Edson Arantes do Nascimento, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Pele, ìhùn pé ìhùn ló ti jáde láyé lẹ́ni ọdún 82 lásìkò tó kù díẹ̀ kọ́dún 2022 parí tí wọ́n sì ti sìnkú ẹ̀. Nínú ìtàn, kò sí agbábọ́ọ̀lù kan tó gba ife ẹ̀yẹ àgbáyé mẹ́ta rí. Pele nìkan ló ní ìtàn yìí lọ́wọ́ tó sì gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé lọ́dún 1958, 1962 àti 1970. Ìtàn ìgbésí ayé Pele kọ́ la fẹ́ sọ lábala yìí lọ́sẹ̀ nítorí a ti gbé e jáde lẹ́kùnrẹ́rẹ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé Pele ti dá ogun Biafra àti ẹnikẹ́ni kò rí dá dúró rí fún ọjọ́ 2? Àbẹ́yìn kò tí ì gbọ́ rí? Ohun tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wà fún náà rèé, ohun tá a sì fi tayọ láàrin àwọn akẹgbẹ́ wa rèé. Ṣe mọ̀ pé bí ogun bá ń ṣẹlẹ̀, bí kì í bá ṣe pé orílẹ̀-èdè méjì tó ń ja ogun gbà láti dá ogun dúró, kò rọrùn kí ẹ̀dá kan tàbí ẹyọ ẹnìkan ṣoṣo dá ogun dúró tàbí fòpin sí ogun. Bírú nǹkan bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀, ó di dandan láti mọ̀ pé èèyàn ńlá, èèyàn pàtàkì àti èèyàn tí kì í ṣe lásán irú ẹni tó bá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n Pele má ṣe irú nǹkan yìí o. Orílẹ̀-èdè wa Nàìjíríà ló sì ti ṣe lọ́dún 1969 lásìkò tí ogun Biafra ń gbóná janjan lọ́wọ́, tí òbítíbitì ẹ̀mí tó ti lé ní mílíọ̀nù kan ti ṣòfò dànù, toríṣiríṣi àwọn èèyàn ńláńlá ní Nàìjíríà àti káàkiri àgbáyé sì ti bá ìjọba Nàìjíríà àti Ojukwu sọ̀rọ̀ láti fòpin sí ogun náà, èyí tí wọn kò gbọ́ ní àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí fẹ́ jọ gbogbo ayé lójú, tí wọ́n sì fẹ́ kí Pele àti agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀‐èdè Brazil, ìyẹn Santos, kí wọ́n wá gbá bọ́ọ̀lù ní Nàìjíríà. Lásìkò tá à ń wí yìí, kò sí agbábọ́ọ̀lù tó lókìkí tàbí orúkọ tó Pele láyé. Gbogbo àgbáyé ló máa ń fẹ́ kó wá sórílẹ̀‐èdè wọn láti gbá bọ́ọ̀lù níbẹ̀ àti láti fojú kàn án. Ọ̀pọ̀ èèyàn ló ń fi àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní Nàìjíríà ṣẹlẹ́yà pé ohun tí kò lè ṣeé ṣe láéláé ni wọ́n rawọ́ lé, pàápàá bó tún ṣe jẹ́ pé ogun abẹ́lé ń ṣẹlẹ̀ lọ́wọ́, èyí tí kò ní jẹ́ kí Pele àtàwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ẹ̀ wá sí Nàìjíríà nítorí ààbò ẹ̀mí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, kò sí àṣeyọrí kan tó lágbára tàbí ga téèyàn kò lè ṣe láyé o. Ìyẹn ẹgbẹ́ èèyàn kò bá ti jẹ́ kí ẹ̀mí ìrẹ̀wẹ̀sì mú òun, téèyàn sì tún ń gbàdúrà. Àwọn àjọ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní Nàìjíríà ṣàṣeyọrí nípa bí wọ́n ṣe bá àwọn alákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù Santos sọ̀rọ̀ ìpè kí wọ́n wá bá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Green Eagles tí wọ́n ti yí padà sí Super Eagles lásìkò yìí gbá fẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ìlú Èkó. Kì í ṣe pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Santos ló ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ kí wọ́n wá kojú Green Eagles o, bí kò ṣe pé wọ́n fẹ́ kí Pele kó fẹsẹ̀ rẹ̀ tẹ Nàìjíríà kó sì gbá bọ́ọ̀lù níbẹ̀. Ní kúkúrú, 11,000 pound, £100,000, tí yóò jẹ́ òbítíbitì mílíọ̀nù náírà lásìkò yìí ní Nàìjíríà san fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Santos tí wọ́n fi gbà láti wá sí Nàìjíríà. Ṣé a sọ fún yín pé ogun abẹ́lé ń lọ lọ́wọ́ nígbà náà? Níṣẹ́ lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Santos sọ fún Nàìjíríà pé ọ̀rọ̀ owó kọ́ lọ̀rọ̀ náà, àti pé bí wọ́n bá fẹ́ kí Pele wá gbá bọ́ọ̀lù ní Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ dá ogun abẹ́lé tó ń lọ lọ́wọ́ dúró fún àsìkò táwọn yóò fi gbá bọ́ọ̀lù náà, nítorí àwọn kò lè fi ẹ̀mí Pele àti ẹ̀mí àwọn wéwu. Kàyéfì ńlá ló jẹ́ pé ogun tí ẹnikẹ́ni kò rí dá dúró lágbàáyé, Pele má dá dúró nítorí ìjọba Nàìjíríà àtàwọn Biafra gbà láti dá ogun náà dúró fún wákàtí 52, ìyẹn ọjọ́ 2. Ọjọ́ 25 oṣù kínní ọdún 1969 ní Pele ló fẹsẹ̀ tẹ Nàìjíríà fún ìgbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ lòun àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Santos ẹ̀ kojú Nàìjíríà ní ìlú Èkó níbi tí wọ́n ti ta òmì ayò 2-2. Kódà Pele ló gbá àmì ayò méjèèjì náà wọlé fún Santos, tí Múyìwá Òṣòdì àti Bàbá Àlí sì gbá bọ́ọ̀lù méjì tó kù wọlé fún Nàìjíríà. Àsìkò tí gómìnà ológun ìlú Benin àsìkò náà, ọ̀gágun Samuel Ogbemudia, tó jẹ́ olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá púpọ̀ rí i pé Pele wọ Nàìjíríà ló ti ránṣẹ́ sí àwọn alákòóso ẹgbẹ́ agbábọ́ọ̀lù Santos pé kí wọ́n jọ̀ọ́ wá gbá bọ́ọ̀lù ní ìlú Benin náà. Àsìkò náà ni Samuel Ogbemudia fẹ́ ṣí pápá ìṣeré ńlá tó ṣẹ̀ṣẹ̀ kọ́ sílùú Benin, tóun náà sì sanwó tabua láti jẹ́ kí Pele wá gbá bọ́ọ̀lù níbẹ̀.
Lọ́rọ̀ kan, Pele tún gbá bọ́ọ̀lù nílùú Benin, bẹ́ẹ̀ lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ wọ́n lu ẹgbẹ́ agbábọ́ọ̀lù Benin ní àmì ayò 2-1. Bó tilẹ̀ jẹ́ pé Pele kò gbá góòlù kankan wọlé lọ́jọ́ náà. Òbítíbitì èrò tó jáde láti wo Pele lọ́dún náà ní Èkó àti Benin pọ̀ kọjá sísọ. Bẹ́ẹ̀ ló jẹ́ pé yàtọ̀ sí pé Pele tún ṣàbẹ̀wò sí Nàìjíríà lọ́dún 1976, Nàìjíríà àti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ mẹ́ta ìyẹn Ghana, Congo àti Algeria ló ti gbá bọ́ọ̀lù rí títí tó fi jáde láyé. Ìpàdé wa tún dọjọ́ Àbámẹ́ta lágbára Olúwa, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó ń bọ̀. Títí dìgbà náà, ẹ sọ fún àwọn tí kò tíì máa wo tẹlifíṣàn yìí láti máa wò ó kí ẹ sì máa pín ìyún share kiri.